Ìgbà tá a ṣe wà léwe díẹ̀, tá a ti dọ̀dọ́ o, tí a ronú bí bó la ṣe fẹ́ ẹ̀hẹ́n, tá a ṣe lọ́rọ̀, tá a ṣe ṣe kan, oríṣiríṣi ni wọ́n ti fi lọ ni. Àmọ́ èmi yọ̀lẹ̀ láti kékeré. Ẹni tí ìbá ti rí i pé tabaro yìí mọ́ yìí yóò jẹ́ iye yìí, iye tó jẹ́ òun ó sì bá ìrìn àjò tá à ń bá bọ̀ mu, ìyẹn ò ní í ṣe o. Mo rántí ọdún náà lọ́hùn tí àwọn akẹgbẹ́ mi tí àjọ ń rò, tí wọ́n ń sọ̀rọ̀ mercury pé tá a bá rí mercury, 25,000 ni wọ́n ta kíní. Wọ́n bá rí mercury kankan kan bó rárá láti rí mercury, wọ́n bá nínú transformer ní mercury wà. Ah, ẹ fi mercury lẹ̀, ẹ jẹ́ rọra mọ́ manage mi ṣe manage, torí anything tó bá ní ṣe pẹ̀lú iná, mo ti fọ wọn bọ̀dá, mo fọkọ̀ bọ̀ bọ̀dá mi, wọ́n ti àwọn náà ti ṣí kalẹ̀ wọ̀, wọ́n ti fi síbí sínú ayọ́nù tó ń ṣọ́ọ̀kì, wọ́n ti fi síbí sínú ẹ̀. Ayé ìgbà yẹn kò síbí gbàǹfúlẹ̀ ò wọ́pọ̀. Wọ́n ti fi síbí sínú ayọ́nù tó ń ṣọ́ọ̀kì tán ní kí n lọ bá wọn mú síbí wá, wọ́n sì plọ́ọ̀gì ayọ́nù. Sẹ́rí bí mo ṣe náwó kí n mú síbí báyìí, nǹkan rú ẹ̀ rí nígbà tó mímí jìgìjìgìjìgì gbìí, ó jàn mí mọ́lẹ̀, mo forí sọ ògiri. Mo ra ìjọ náà ní anything tó bá ti jẹ mọ́ iná ìjọba, ó máa ń ṣẹ̀rù bà mí. Ìgbé yẹn wá níbi tí oúnjẹ wà tí ń ti méèkì owó, ó wá wà nù transformer kíní gbùngbùn kan báyìí tí wọ́n fi wọ́n ní mercury, pé a bá ti lè wọnú transformer, á fọ́ kíní kan, á wà gbé mercury lábàtà 25,000, owó ńlá nígbà náà. Ah, sẹ́rí tí n bá ti ń bọ̀, tí n bá ti rí i pé transformer wà nù block, àwọn tí wọ́n ti fẹ́ help wọn máa ń ṣe sínú blọ́ọ̀kù, ó wà nù blọ́ọ̀kù kan, èyí sì fi rìn jìnnà sí ó pọ̀. Ọ̀lẹ ni mí, ọmọ yọ̀lẹ gan. Gbogbo tí wọ́n bá ti fọ̀nà pé ikú wà lọ́ọ̀kan fún mi, èyí họ jìnnà tí ní dúró ń tòsí. Àwé kan wà tó wá láyà bíi ó láyà bíi nàkí, ẹbí tí wọ́n bá pé ikú wà gan, ó ń wò pé ibẹ̀ gan lowó wà, ibẹ̀ ni ó forí lé. Sẹ́yìn pé inú kú lóró ń jẹ, ọ̀nà ibẹ̀ ni ó forí lé. Ẹni tí ń ṣe é tipẹ́, á sì ń ṣe láṣemújẹ. Mercury ni mo wá kiri, òní ó ti rí mercury inú transformer, gbé ó tọrùn bọ̀, ń lọ gbé mercury ní tiẹ̀ kó sọ dowó nù, kó lọ ńlẹ̀ kó dowó, ẹbí wọn ó sanwó rẹ̀ ayin yóò lọ torí bọ̀. Ẹni tí ń torí bọ̀ ti pẹ́. Ẹ rántí pé mo ní ajédé kì í jẹ́ kan mẹ́nu mọ́, ẹ máa ṣe ń jẹ tí ń dùn ní ó máa jẹ lọ títí tí ó fi fọwọ́ kọ ṣọṣọ edé tí ó dọ àkàndòsí ní máa dà. Àkàndòsí rẹ tó bá bẹ̀rẹ̀, Ọlọ́run ló mọ ibi tí ó parí sí. Omi ó yọ èékánná, omi ó máa gé kakúrú láìsí pó dẹ́tẹ̀. Sẹ́rí pé inú kú lòrò ń jẹ lóòótọ́. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ láti bẹ̀rùn, ẹ̀já fi ṣe gbẹ́rẹ́ pàkọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń rò pé gbogbo ọ̀nà láti lè mékì owó, ẹ ṣọ́ra ṣe. Inú transformer lélẹ́yìí ti fẹ́ lọ mékì owó o. Ẹ lọ sórí Facebook tó rẹ́yìn gan fojú ara yín rí.
Yorùbá bọ̀, wọ́n ní ọjọ́ gbogbo ń tó lè ọjọ́
Inú transformer ló ti fẹ́ lọ mékì owó o. Àmọ́ ti wà nírìn àjò ẹ̀ pé ọ̀nà tí ó bá lọ nù, àbí ò tí ẹ̀ bá lọ ni. Ẹ lọ sórí Facebook, Lágẹ̀lú FM 967. Ẹ lọ sórí Facebook báyìí, Lágẹ̀lú FM 967. Mo fẹ́ kí a jọ wò ó, kájọ wo ìrìn àjò yẹn, kájọ gbọ́ ìrìn àjò yẹn, ká wá make up mind wa pé ẹni tí ò fẹ́ kú ni ò ní súnmọ́ kú o. Wọn a máa fẹ́ pa ẹni tí ò fẹ́ kú. Ó lè jẹ́ family pressure ló lè débẹ̀ o, ó lè jẹ́ certain demand ló tì í o tó fi di pé ó lọ tọrùn bọ̀ transformer tó fẹ́ gbé mercury, ó fẹ́ mọ̀ tí ń dunnú rédíò. Ẹ lọ sórí Facebook, ẹ̀yin náà fojú ara yín rí, ó wà ń bẹ̀. Ẹ já fìyẹn ṣe àtẹ̀gùn àkọ́kọ́.
Àwọn àgbà Yorùbá bọ̀, wọ́n ní ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan ní tolóhùn. Ẹ mú rò pé ọjọ́ kan tolóhùn ló pè yìí, àbẹ́ ìrárákùnrin yìí ni. Ẹ wo ibi tó torí bọ̀, bí wọ́n ṣe máa ṣe nù. Á torí bọ̀ bíi transformer ni, wọ́n sì tú kébù tán. Ǹjẹ́ kán gbé e? Mo rò pé náà dé. Ọjọ́ kan tó lóhùn nu. Ọlọ́run bá mú wọn lọ́wọ́ lẹ̀ fáwọn ará àdúgbò. Lọ́pọ̀lọpọ̀ ọgbà àwọn èèyàn ó sùn, Wọ́n á jí, wọn ò ní bá transformer ń bẹ̀ mọ́. Sálùjànnú ló ń gbé ni? Èèyàn náà ni, ara wọn ní o. Àbẹ́ẹ̀rí nǹkan, Ọlọ́run ló mú un yìí. Ẹ̀rí wọ́n ti wọlé, wọ́n ti tú transformer ọ̀hún. Mo rò pé kán gbé náà lọ́lọ́run mú wọn lẹ̀ tí transformer gbẹ̀mí lẹ́nu eléyìí. Ohun tó sì dájú ni pé kò lè jẹ́ nìkan lóṣù ló ṣe é, àwọn yòókù ti na pápá bora, wọ́n yọ̀ọ̀da òun lẹ̀ fún transformer kálá àdúgbò lè fi ṣẹ̀sín. Àbẹ́ẹ̀rí nǹkan, Ọlọ́run ṣeun. Irú wọn bẹ́ẹ̀ wọ́n pọ̀ káàkiri, bọ́lọ́run ṣe máa mú wọn ní kọ̀ọ̀kan ní tó jẹ́ pé owó ojú eegun làwọn ará àdúgbò ń dá tí wọ́n fi ń ra transformer. Bẹ́ẹ̀ ni náà fi ń maintain ẹ̀. Ẹnìkan ó sì bọ́ síbẹ̀, yóò sì kà mọ́jú, àwọn ó sì máa fowó ẹkún wọn ó fi rajà ẹ̀rín. Ọlọ́run ló mú wọn yìí. Àìmọye àdúgbò bẹ́ẹ̀ tó jẹ́ pé bí wọ́n ṣe lọ tú transformer ń bẹ́ẹ̀ nìyẹn, ọdún 2, 3, àwọn àdúgbò míì ò níná nípasẹ̀ páwọn kankan lọ tú transformer wọn. Bọ́lọ́run sì máa mú gbogbo wọn ní kọ̀ọ̀kan ní láṣẹ Elédùmarè. Bẹ́ẹ̀ ni ọjọ́ gbogbo ń tó le.
So this is our transformer. Our transformer, Ibuza.
Ṣé ń tẹ̀lé? Mo rò pé ń tẹ̀lé bó ṣe ń lọ. Ṣé ẹ wà lórí Facebook? Ẹ wà arákùnrin yìí o. Ó ti ń jẹ dé ti pẹ́. Ìjọ kan ó jọ kan ṣáà ni òun rèé, ìjọ kan jọ kan fóun. Ṣé ń wò ó? Ṣé ń rí ṣá? Ẹ máa gbọ́, ẹ tẹ̀lé mi.
Jesus Christ. Transformer at Ibuza Avenue, Ibuza 2. Say. Kai, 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 kai. It's still burning, oh. It's still smelling.
The whole transformer this man want to disconnect.
You see, he has disconnected the cable.
I will disconnect the cable, yes. All disconnect there.
All is go one.
Onye proper. Oh, that is oh, you mama.
Ṣé ń tẹ̀lé bó ṣe ń lọ? Màá gbà pé ń bẹ̀ yẹn bẹ́yàn bá ń yọ́lẹ̀ ẹ̀dá àwọn abẹnú àmọ́ yọ̀ ṣe. Ẹ mọ̀ pé ládùúgbò ọ̀pọ̀lọpọ̀ orí ló wà ń bẹ̀. Àwọn orí kan wà tó jẹ́ pé wọn ò ṣe é yàn jẹ. Àwọn orí kan wà tó jẹ́ pé adákẹ́, kí ni wọ́n máa ń pè akínlókì barista kan báyìí o, adákẹ́jà. Àwọn olórí kan wà tó jẹ́ adákẹ́jà, wọ́n lè má sí ń bẹ̀, àmọ́ torí pé n tó ń ṣẹlẹ̀ yẹn ó affect wọn, orí wọn ò bá bọ́ bẹ̀ ni ó bá bẹ̀rẹ̀ ìjà. Orí adákẹ́jà ni. Nọ́mbà yẹn ní 09123708675, ìyẹn fún direct láti ilẹ̀ wa. From international entities, +23481 4249 1006. Ọ̀gá, ó dàbẹ̀ pójú ti ń dàgbà díẹ̀ díẹ̀ lẹ́nu jò ní. Kí ni kí bàbá púpọ̀ wá ṣe? 75 ká ṣe ń jò ní bàbá. Kí ni kí bàbá púpọ̀ ó ṣe? A little over 60. Ojú tí gbogbo kìíní ń di double double lójú mi. 09123708675 for local calls, +23481 424810 ṣe 9 ni. Ah, ó jọ 8 lọ́ọ̀kan, 1006. Ẹ jẹ́ kí n gba ìpè bíi mélòó lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣé àpẹ téèyàn bá ń yọ́lẹ̀ dà ohun abẹnú àmọ́ yọ̀ sí. Ó yá, ó yá, ó yá, ó yá, jẹ́ kí n wo àwọn èèyàn mi ti wà lójúpọ̀. Hello, hello, ẹ káalẹ́ o.
Hello.
Ẹ̀hán, Àmì bá mi o.
Ẹ kúkú ní dààmú. Mo ò ní fólè kàwá wò ní bí kọ́ máa wá.
Àmì sà, àmì o.
Ẹ ní olójú kòkòrò bọ́lọ́wọ́ ti máa mú ọ náà nù. Ẹ kú ewu yín ni bàbá àwò láti kẹ̀yìn sí. Ẹ sọ̀rọ̀ tí ò lówó.
Ṣé ẹ wo bó ṣe tọrùn bọ transformer?
Ah, wọ́n tún ti anáǹjó ní àtìgbà náà la ti ń sọ.
Ẹnu kìnìún lóró, ẹnu kìnìún ni kú wà o.
Ẹnu inú rẹ̀ ló fi wọ́n jẹ́ ló fi gbé.
Inú rẹ̀ náà lówó wà, owó lẹ́yìn ó wà nígbà tó fi bá kú pàdé.
Bí wọ́n ṣe máa mú bọ́lá ṣe máa mú ọlọ́kọ̀ọ̀kan nù. Ó yẹ kó tún mú àmì bẹ́ẹ̀ náà.
Wọ́n ti tú tọ̀dọ̀ yín náà.
Àwọn ti tú rí.
Wọn ò ẹ wá bá wọn, wọn ò kíní ò mú wọn.
Àbá wọn nǹkan kan ò mú wọn, wọn ò mú náà wá.
Ah, sorry.
Iná náà ní jẹ́ sọnù, Ọlọ́run níjọ́ bàjẹ́ fún àtàwa náà o.
Sorry sir, ẹ pẹ̀lẹ́.
Ẹ kú ewu ni bàbá ò láti kẹ̀yìn.
Ẹ kú iṣẹ́ Olúwa, ẹ kú ẹ̀tọ́ ìlú o.